Muhammadun Ahmadun Mustafa Mujtaba Murtada Mujibun Mujabun Toha Yasin.
Ìjà ìnàbí yìí láàkì súnmọ́ sí àbí.
Alayhi salatun daiman lam tufattaqi annabi Muhammadu Rasulullah.
A fi àsìkò wé kí déédéé ẹ̀wọ̀n mùsùlùmí rẹ̀ wà ní Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV fọ̀wọ́n kú òǹgbẹ o. Ẹ̀mí àṣìkà ṣe máa ṣàṣeyọrí ẹnì rẹ̀ wẹ́n ìkànnì dédé ẹni kéènìyàn bá ṣe ní mímọ́ bí Ọlọ́run ti fẹ́, èsì yàtọ̀ lóde ọ̀run. Bí mùsùlùmí ṣe mí kírun, wọ́n ṣe mí gbàdúrà rẹ̀ yẹn, wọ́n ṣe o.